Kàwé tẹ̀síwájú sá.
Ah, ìmọ̀ràn mi fún Àgbàlá Gabriel ni wípé kọ́lọ́n kó ṣe dáadáa fún wa. Àwọn àtàgbàlá Gabriel àìṣe ẹlẹ́sìn kan náà. We are not in the same page. Àgbàlá Gabriel Christian ni, àwa mùsùlùmí ni wá, but òdodo ní a mọ̀ sọ̀hún. Dáadáa dáadáa làgbàlá Gabriel ṣe fún Muyideen. Tí kì í bá ṣe Àgbàlá Gabriel, kò sẹ́ni tí ó máa Muyideen. Ó dẹ̀ ṣe dáadáa yẹn, ó kọ́lé fún tẹ́ẹ̀rí tí gbogbo wa rí, ó gba ṣọ́ọ̀bù fún ìyẹn. Àgbàlá Gabriel wá rí 10 million.
Ó tó fẹ́yàwó fún un.
Ó fẹ́ yàwó fún, ó tún rí yín, ó tún rí
Ó tó lè yín fún un.
Àgbàlá Gabriel wá rí 5 million, ó rí 10 million. Ah, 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 ah. Lágbàlá Gabriel ò bá gbé wá, ṣé wọn ò dáwó fún un? Lẹ́ni tí ń ta tẹ́tẹ́, tí ń mutí, tí ń ṣe oríṣiríṣi káàkiri, àwọn èèyàn gbé jáde ńgbà náà bí Àgbàlá Gabriel náà ó máa ń na Muyideen. Ìyẹn làwọn ò support. Ṣe gbọ́ mi yé?
Àgbọ́yé.
Ìyẹn làwọn ò support. Òun arákùnrin yẹn náà dẹ̀ tọrọ ó make apology pé gbogbo ayé, ẹjọ́, ẹ foríjì mi.
Àforíjì.
Kí lóò ló tó kù làá fi wá sọ fún Muyideen pé ok, ó ló ti di mùsùlùmí, you are welcome, inú wa dùn bó ṣe di mùsùlùmí.
Ṣùgbọ́n
Ẹ má wàá torí pé ó di mùsùlùmí yẹn, gbọ́ mi yé, má torí pé ó di mùsùlùmí yẹn kó wá máa bú Àgbàlá Gabriel. A ní ṣe kí ni, a ní support yẹ, a ní support yẹn o. Ìyẹn là ní support, ìyẹn là support ló fi di wípé wọ́n rò pé ẹ bóyá ẹ àfẹ́ràn rárá rárá. Mùsùlùmí ni wá, mùsùlùmí ni wá.